Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn ẹlòmíì tó jẹ́ pé tí wọ́n bá rojọ́ fún wọn, tẹ́ni méjì bá ń jà, tó bá rojọ́ fún wọn, wọ́n máa rí ẹnì kẹta yẹn, wọn ò ní kí, wọn ò ní bá sọ̀rọ̀. Ó máa ń yà mí lẹ́nu gan pé ní this time of age and time tá wà yìí, àwọn èèyàn sì ń ṣe bẹ́ẹ̀ yẹn, kí wọ́n má ní mind of her own or his own. Kò sí nǹkan tó kànyàn pẹ̀lú ẹjọ́ ẹlẹ́jọ́. Tí èèyàn bá rojọ́ fún yàn, o ní láti rí ẹni tó sọ pé wọ́n ń bá jà, kó wá rí wọn, kó má kí wọn mọ́. Ẹ má máa gbẹ́rù ẹlẹ́rù rù kẹfà tí ń sọ́wọ́. Ẹ mọ nǹkan tó fàjà wọn. O ò béèrè lọ́wọ́ ìyẹn pé kí ló ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Pàṣán tá dẹ̀ fi nà ìyálé ni ó má wà lókè àjà o tó gbede ìyàwó. Ẹ má máa gbẹ́jọ́ ẹlẹ́jọ́ kẹ́ máa fi dẹ́jọ́. Kò sí nǹkan tó kàn yín. Ẹ má gbẹ́rù ẹlẹ́rù rù kẹfà tí ń sọ́wọ́. Àwọn míì á tún include àwọn ọmọ wọn sí ìjà tó bá ń bẹ́ lòmíì jà. Gbogbo nǹkan tó fi kọ́ wa ní Nàìjíríà tí kò dáa, ẹ má yẹ ká fi kọ́ àwọn ọmọ wa nísìn. Tẹ́ bá ń bá àwọn èèyàn jà, ẹ má include àwọn ọmọ yín nínú ìjà yẹn. Àwọn ọmọ yín lè advice yín o, tí ó ń jẹ́ pé onítọ̀hún yín ó rẹ́ yín jẹ, but kì í ṣe pé kẹ́ máa kọ́ àwọn ọmọ yín pé tó bá rónítọ̀hún yẹn, kọ́ rude sí, kọ́ bu ọ́, kẹ́ tún dá ìjà sílẹ̀ láàárín àwọn ọmọ yín pẹ̀lú àwọn ọmọ onítọ̀hún yẹn. Kò dáa. Gbogbo àwọn nǹkan báyìí kò show maturity, kò show pé èèyàn ní mind of her own, bí ẹ pé èèyàn jẹ́ ass kissers ni. If you are fighting with somebody, tẹ́ bá lè parí, ẹ máa lọ nílùú ara yín, but má fẹnu bà tèèyàn jẹ́. Ṣe òdodo, sọ òótọ́, má fabricate lies kò make it bigger than necessary. Then kò má gbàgbé pé ẹ jà lónìí, ẹ sì lè rẹ́ lọ́la, ẹ lè parí ìjà yín. Then tẹ́ bá jà, ẹ má máa insult ara yín níta. Wọ́n á tún wá rí yín, ẹ tún máa jókòó, ẹ máa jẹ nínú àwo kan náà. Ẹ ti búra yín, ẹ ti tú àṣírí ara yín níta, which I will never do. Ìjọ́ tí èèyàn bá ti bá mi jà, tó bá bú mi níta, that's the end of the relationship. A lè jà o, ká parí ẹ̀ nínú ilé, kò sẹ́ni tó kàn ẹ̀ ọ̀kan bẹ̀, but ẹ má máa wash dirty laundry yín níta. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, kò dáa, kò pọ́nyàn lé. Ẹ má máa fẹnu bàyàn jẹ́. Ẹ̀yin tó dẹ̀ yẹ pọ́n máa rojọ́ fún ẹ, máa rónítọ̀hún, ẹ ní kí onítọ̀hún yẹn, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀ o. Fálànà gbọ́ tiẹ̀ o, tara ẹni là ń gbọ́. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Happy Sunday to you o. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Peace out. Ire o.